Mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lódò lẹ́yìn odi jákèjádò ilẹ̀ adúláwọ̀. Mo kí yín káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Ọlábísí Ọ̀ṣunkúnlé lórúkọ mi, mi ò tí ì yí orúkọ padà, mi ì lè yí padà láéláé. Èmi atukọ̀ ètò yín náà ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó ṣe mí báyìí, tó rí mi báyìí, tó mọ mí báyìí. Ẹ kí ni náà ni tí mò ń sọ, ọba tó jẹ́ kí n wà láyé, kí n wà láàyè, tó yẹ kẹ́yìn náà wà láyé, kẹ́ wà láàyè yín, tó yẹ kẹ́ máa rí mi wò. Gbogbo Ẹbí Aláyọ̀ tó ń wò mí, ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ mo nílò ní lórí ètò, gbogbo abala mi ló pé síbẹ̀, ṣé ká má parọ́, abala tí mo ti ń gbàlejò wà ń bẹ̀. Ẹ tó bá ti rí pé mi ò ya gèlè, ṣé bí mo ti sọ fún yín, torí kí náà, nítorí pé ká tún lè ṣíra wa létí lórí nǹkan tí ó jẹ́ kẹ́bí mi wà láyọ̀ àtàlàáfíà ni. Ẹ fẹ́ mẹni tí mo gbé wá lórí ètò lónìí, ẹni tó làmìlaka ni mo gbé wá. Ẹ torí pé kí náà, nítorí pé àwọn náà lè sọ̀rọ̀ lórí ẹ̀. Mi ò pórí ẹni méjì jórí Honorable Ajíbọ́lá Fámúrewá náà ni, ẹni tó ń ṣojú Iléṣà West, Iléṣà East, Atakumọ̀sà East, Atakumọ̀sà West. Ẹ òní mo gbé wá lónìí. Wọ́n wà lára ọmọ ìgbìmọ̀ ẹ tó ń yọjú sí ká máa àwọn tó wà lẹ́yìn odi tí a mọ̀ sí àwọn tó wà ní diaspora. Ẹ torí ẹ̀ náà ni mo ṣe gbé wọn wá. Kí la fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ẹ̀? A fẹ́ máa sọ̀rọ̀ lórí pọ́nmọ́ parí, ó ń lọ ìlú òyìnbó, ṣé àmọ́ ohun tó ń ṣe, ṣé nǹkan tó rọrùn ni, ṣé nǹkan tó yẹ ká gbàyàn nímọ̀ràn ni? Ẹ wò lónìí, ẹ gbọ́ digbí. Mo ní ká má lọ síbi kankan, ètò sì ń tẹ̀síwájú. Mo kí n kàbọ̀ sórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè ètò lẹ́bí Aláyọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé abala tí mo kọ́ lùbàlà, abala tí mo ti ń pàdé àlejò wa, tèmi ti ń ti àtilé lọ sí ilé, tí mo ti ń ti àdúgbò lọ sí àdúgbò. Tẹ́ ẹ̀ bá rí gèlè lórí mi lónìí, torí bákí náà ni, torí pé mo sọ pé ta bá ń gbẹ́bí aláyọ̀ wá, ó yẹ ká máa yànnà náà nǹkan tí ò jẹ́ kẹ́bí wà láyọ̀ àtàlàfíà. Ẹ wo ìwọ mi bá ẹja ńlá ló gbé, kò ń ṣẹja o, èèyàn alálùbáríkà. Tọwọ́tọwọ́ ni màá fi dárúkọ wọn. Honorable mi dáadáa ni tí wọ́n ń ṣojú àwọn èèyàn mi láti Iléṣà East, Iléṣà West, Atakumọ̀sà East, Atakumọ̀sà West. Ẹ mọ̀ pé bọ́n ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́ bẹ́yẹn, àwọn èèyàn wọn ti mọ̀. Ẹ̀rọ máa yẹ kí n sọ̀rọ̀ jìnnà jù, tábà nípa ó yẹ kẹ́ ti mọ̀ pé ìwọ mi báyìí já ńlá ló gbé. Mo ní kí ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí n kàbọ̀ padà sórí ètò wa náà ní fún àǹfààní ìtẹ̀sẹ̀ ń tan móhùnmáwòrán yín. Mo nílò ní ẹgbàdùn mi lórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú sí ẹ bá mi kí àwọn ará lè sà.
Ẹ a kí gbogbo ará ilé o, ẹ kú ilé, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé wọ́n sọ pé tọ́lọ́run bá padà lẹ́yìn èèyàn, ìwà ìrẹ̀lẹ̀ báyìí ní kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Mo gbádùn ìwà ìrẹ̀lẹ̀ tó jẹ́ pọ́lọ́run fi ṣìkẹ́ wọn gan, tó fi jíǹkí wọn. Eléyìí jẹ́ nǹkan tí ó wù mí lára wọn. Ṣé ká má sọ̀rọ̀ jù, mo fẹ́ máa bi wọ́n láwọn ìbéèrè kọ̀ọ̀kan. Mo ní ta bá ń ṣètò Ẹbí Aláyọ̀ tí mò ń gbé ẹbí wá, ó yẹ ká máa sọ nípa nǹkan tí ò jẹ́ káwọn ẹbí mi wà láyọ̀ àtàlàáfíà. A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó yẹ pé tọ̀hún bá parí secondary school gan-an, ó fẹ́ lè sọ fáwọn òbí ẹ̀ pé London ni mo fẹ́ lọ. Ẹ mi ò sọ pé nǹkan irú nǹkan báyìí ò dáa o. Àwọn òbí mi náà, tọmọ bá ti wá lòun travel bá fẹ́ lè má lọ́sẹ̀ kan, wọn á ti ní kó máa fowó lé ránṣẹ́. Àwọn nǹkan díẹ̀ díẹ̀ tí Honorable màmá bá wa sọ nìyẹn. Lálàkọ́kọ́, mo fẹ́ máa béèrè lọ́wọ́ Honorable mi pé ṣé nǹkan tẹ̀sẹ̀ lè gba òbí nímọ̀ràn ni, yàtọ̀ sí pé ọmọ tiẹ̀ lọ ilé ẹ̀kọ́, ṣé torí pé ọmọ wáṣẹ́ wáṣẹ́, bóyá láti ìlú ẹ̀, bóyá láti ìlú Nàìjíríà àbí láti ìlú kan, ó fò fẹ̀rẹ̀, ó lòun lọ síbì kan, ṣé nǹkan tó kàn àbí nǹkan tó yẹ ká sáré máa gbàyàn nímọ̀ràn ni?
Ẹ ṣe iṣẹ́ rí ọ̀rọ̀ ìdílé tẹ́ ẹ mẹ́nubà, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ó ní bí a bá ṣe pinlẹ̀ ìdílé, ẹ̀kọ́ tá a bá fi kọ́ ọmọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, òun ni ọmọ máa lọmọ máa gbà, tá a dẹ̀ máa fi ṣèwà wù títí ọjọ́ ayé ẹ̀. Torí nígbà tí ọmọ wà ní kékeré, ìgbà yẹn ni ó ṣe é ká. Ní ìkóríta yẹn, ó ṣe é ṣe kí àwọn èèyàn fi ẹsẹ̀ wọn lé àwọn ìlànà kan. Àwọn ìlànà yìí ló ṣe kókó tó yẹ pé á jẹ́ nǹkan tá a máa darí ìgbésẹ̀ ọmọ yẹn láti ìgbà èwe lọ. Ọmọ tí a bá fi mọ ọ̀nà ilé ìjọsìn Ọlọ́run, ó di dandan kó ní ìbẹ̀rù Ọlọ́run nínú. Ọmọ tí a bá fi mọ ọ̀nà gbéwiri, tàbí tí a bá jẹ́ kí ọmọ mọ̀ pé kò sí nǹkan tí ò lè ṣe, bó ṣe máa máa gbégbé ayé ẹ̀ tá a fi dàgbà náà nìyẹn. Ṣùgbọ́n pàtàkì jùlọ fún gbogbo ìdílé àti fún gbogbo àwọn òbí, pé ó yẹ kí ọmọ dé ìkóríta kan nínú ìrìn àjò rẹ̀ nínú ayé kó tó di pé a lè jẹ́ kó kúrò ní àkàtà àwọn òbí wọn. Ní tí wọ́n bá wà ní àwọn ilé ẹ̀kọ́ akàwé ajáde, Kò tíì tó ní ìkóríta yẹn láti fi ọmọ yẹn sílẹ̀ pé kó máa dá, kó máa lọ. Ó yẹ ká gbìyànjú ká bá wá iṣẹ́. Tá a bá ríṣẹ́, gbogbo ẹ̀ náà kọ́ ní iṣẹ́ ìjọba. But a gbọ́dọ̀ rí pé irú ọmọ bẹ́ẹ̀ ní ọ̀nà tí a fi jẹ́ ènìyàn, á ní iṣẹ́ kan gbòógì lọ́wọ́ láti máa ṣe. A dẹ̀ fi ìgbà díẹ̀ tọ́ sọ́nà bí a ṣe ń gbègbè ayé, bí àwọn nǹkan tó yẹ kí èèyàn ṣe, pàápàá jùlọ tó bá jẹ́ ọmọkùnrin, bí ọmọkùnrin ṣe gbọ́dọ̀ gbé ìgbé ayé. A jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ mọ̀ pé á dé ìkóríta kan nínú ayé tó yẹ pé òun náà ní ẹbí tiẹ̀ láti máa tọ́jú. A jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ mọ̀ pé ọwọ́ mẹ́wàá kọ́ ni èèyàn fi ń jẹun. Gbogbo irú àwọn ẹ̀kọ́ wọ̀nyí, a fi tọ́ àwọn ọmọ wa kó tó di pé a máa fún wọn ní oore ọ̀fẹ́ àti lọ máa dágbé. Pàápàá jùlọ nígbà tá a bá ń sọ̀rọ̀ pé à ń lọ sílùú òyìnbó, à ń lọ sílẹ̀ òkèèrè, ó yẹ ká kọ́kọ́ bira wa léèrè, ilẹ̀ òkèèrè tọ́mọ yìí ń lọ, ta ló fẹ́ lọ bá? Ibi tó ń lọ, kí ló fẹ́ lọ ṣe? Yàtọ̀ sí pé a fẹ́ lọ kàwé, ọ̀pọ̀lọpọ̀ lè fẹ́ lọ kàwé gboyè sí ju eléyìí tí wọ́n ń kà lọ.
Ká lọ́wọ́ lọ.
Irú kò sí nǹkan tó burú pé èèyàn rin ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ ní láti ní nǹkan pàtó
tó fẹ́ lọ ṣe.
Bó ṣe iṣẹ́ ni, ó ní láti òbí ò kàn gbọ́dọ̀ fàyè lẹ̀ fún ọmọ láti dìde pé òun lọ sí ìlú tí ò lẹ́bí, tí ò lára, tí ò síbi tó fẹ́ dé sí. Irú òbí tó bá ti fi irú àyè bẹ́ẹ̀ sílẹ̀ fọmọ, ó ti ti ọmọ náà sínú wàhálà ayé tó yẹ pé nígbà tí wọ́n bá dé irú ìkóríta yẹn, ohun tó bá dẹ̀ wá rí ló máa tọrùn bọ̀. Irú ọ̀pọ̀lọpọ̀ ohun bẹ́ẹ̀ náà máa ń rí wàhálà yẹn. Nígbà táwọn bá rí ibi tó fẹ́ yà sí, wọ́n á bẹ̀rẹ̀ sí kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan tí ò tọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí hu àwọn ìwà tó lòdì sófin, débi tí ọwọ́ pálábá wọn á fi ṣẹ́gi, tí wọ́n á mú wọn tì mọ́lé.
Wọ́n sọ nǹkan kan tó wú mi lórí lọ́pọ̀lọpọ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí dáhùn ìbéèrè wọn. Wọ́n lọ́nà tá a bá ṣe ojú ọmọ sí ni ṣe mọ àwọn míì àwò pé ó rọrùn fún wọn láti máa sọ̀rọ̀, wọ́n fọ́ gbogbo ẹ̀ fún wa ní tútù ni. Ẹ má fẹ́ máa béèrè béèrè kan tó tiẹ̀ rú mi lójú, Honourable. Àwọn kan máa ń dáṣà pé ṣe mọ̀ pé láyé ìsìn, ẹni tí ò lágbára gan wá wò pé wàhálà lọ́tùn lósì, jẹ́ kọ́mọ mi lọ sí private university. Ẹlòmíì àti wá ṣí pé mo ná ₦2 million tán lórí ìwọ nìkan, tí n bá kó sí fixed deposit. Òbí náà máa ń dáṣà, ẹ má yẹ ká tanra wa o. N bá kó sí fixed deposit, mo mọ nǹkan tí máa ẹwọ, ẹjọ́ máa lọ, kó lọ hustle, ẹjọ́ máa lọ. Ẹ jọ̀ọ́, bóyá bí ìmọ̀ràn àbí kí nìkan tẹ̀tẹ̀ lè bá mi rí sọ, tó ráwọn òbí àti ráwọn òbí tó ń ṣe dáadáa, ṣé ká má parọ́, ká má tanra wa, wọ́n ń ṣe pé jẹ́ kó lọ, òbí náà máa bá wọn dáṣẹ́, jẹ́ kó lọ hustle, wọn ò mọ nǹkan tó fẹ́ lọ ṣe, wọ́n ṣàní ẹ jẹ́ kọ́mọ yẹn lọ hustle látàrí pé owó tọ́ná lórí ilé ẹ̀kọ́ ẹ̀.
Ẹ ṣe rí àwọn òbí tó bá ń dárú àṣà bẹ́ẹ̀, wọn ò rú dáadáa, torí gbogbo akitiyan, làálàá owó tá a bá ná lórí ọmọ, kì í ṣe lórí ọmọ yẹn nìkan là ń ná lé lórí, a fi ń tún ọjọ́ ọ̀la tiwa gan ṣe ni, ọjọ́ alẹ́ wa là ń ṣe. Torí kò sí bí èèyàn ṣe lè ní agbára tó, èèyàn á dé ìkóríta kan tí kò ní sí agbára mọ́ láti ṣiṣẹ́, tó ṣe pé àwọn ọmọ wọ̀nyí ni a máa gbọ́kànlé láti máa gbé wa ró. So tí a bá wá náwó lórí ọmọ, ó yẹ ká tọ̀ ó, ká rí i pé irú ọmọ tá a náwó lórí kò sí ẹsẹ̀ gbé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, tá a bá rí pé ọmọ tó gbéra nílùú kan tó ń lọ sí ìlú kejì, tí ò lẹ́bí, tí ò lára, tí ò níbi tó fẹ́ dé sí, ọmọ yẹn ti wọnú wàhálà ayé o. Torí ibi tó ń lọ, á ṣàsùn síbì kan, ibi tó ti máa bẹ̀rẹ̀ sí rí àwọn oríṣiríṣi, tó máa bẹ̀rẹ̀ sí fi oríṣiríṣi lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí ni wọ́n á ní pé àwọn wà nílùú òyìnbó, táwọn òbí wọn wà nílùú òyìnbó, tó yẹ pé inú wàhálà ayé náà wà. A rí ènìyàn tó lọ fún ọdún 11, 12 tí àwọn ẹbí ò tiẹ̀ mọ̀ kó tiẹ̀ ó tiẹ̀ ṣì wà láyé tàbí ò sí mọ́. Ọ̀pọ̀ èèyàn ẹlòmíì ti gbabẹ̀ lọ tó sì bẹ́ẹ̀ lọ gbére tí wọ́n ti wá rí mọ́. Ẹlòmíì gbabẹ̀ dọ́gba ẹ̀wọ̀n.
Ṣùgbọ́n pàtàkì jùlọ ni fún àwọn òbí wa ni pé ká rọ̀ wọ́n. Wọ́n ní bẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ àfẹ́ tó bá ṣe dópin.
Forí ti dópin, bẹ́ẹ̀ ni.
Tí a bá náwó lórí ọmọ, a tí gbọ́dọ̀ sinmi títí tí owó tá a ná tá a fi yọ. Nígbà tá a bá náwó lórí ọmọ dé ìkóríta kan, tá a bá wo irú ọmọ yìí pé owó ìwé tó kà bóyá kò tí ì tó, dandan ni ká ràn lọ́wọ́ kó tún tẹ̀síwájú. Tó bá dé wá jẹ́ pé ó ti kà dé ibì kan, ká wá sa ipá bí a ṣe bá wá ṣe. Bó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà kọ́ la fi ṣiṣẹ́ ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tí àwọn ọ̀dọ́ wa láyé òde òní tí wọ́n lè ṣe, tó jẹ́ pé ọkàn wọn gán balẹ̀ bí bá ń ṣiṣẹ́ ìjọba lọ, à ń ṣe oṣù lọ. Iṣẹ́ oṣù, ẹ mọ iye tó máa wọlé ní ìparí oṣù.
Ọmọ iye tó gbọ́dọ̀ ná.
Mọ iye tó gbọ́dọ̀ ná. Ṣùgbọ́n àwọn nǹkan míì wà tá a lè ṣe tó jẹ́ pé bó ṣe gbogbo wa kọ́ la máa fi ìwé ẹ̀rí tá a gbà tá a máa fi ṣiṣẹ́.
La máa fi jẹun.
Ọ̀pọ̀lọpọ̀ ohun kékeré ló máa fi bẹ̀rẹ̀, tọ́lọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́ tá a di ńlá. So irú ìmọ̀ràn fún àwọn òbí, tá a bá náwó lórí irú ọmọ bẹ́ẹ̀, tó bá ká wá wo ọmọ yẹn gan, irú èèyàn wo ni? Sọmọ tó nífẹ̀ẹ́ sí okòwò ṣíṣe ni? Àbọ̀mọ tó nífẹ̀ẹ́ sí bóyá iṣẹ́ àgbẹ̀? Àwa yàtọ̀ sí ìwé tí ọmọ yẹn kà, á ní ibì kan tá a ti dá. Irú bẹ́ẹ̀ là á wá ràn án lọ́wọ́, à wá à encourage ẹ̀.
A máa gbárùkù tì dáadáa.
Agbárùkù tí à á tì lẹ́yìn, ó lè tibẹ̀ di ńlá, tá tibẹ̀ di pàtàkì. Gbogbo àwọn tó ń lọ à ń hustle, à ń ṣe olè ló jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń jalè, ọ̀pọ̀lọpọ̀ ń gbé egbògi olóró, ọ̀pọ̀ oríṣiríṣi ìwà burúkú lọ́pọ̀lọpọ̀ ń wù. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n rí ṣe tó, a ò sọ pé gbogbo àwọn tó ń lọ sílùú òkèèrè náà ń wo àwọn ìwà tá à ń sọ yìí o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tá ń ṣe nìyẹn. Tí wọ́n pé tán bá wá ṣe tán, àwọn akó wọn sí wàhálà, akó wọn sí dààmú. Òbí tó lóun ti náwó kò tún wá ní ìfọ̀kànbalẹ̀. So àwọn òbí wa là ń gbà nímọ̀ràn, là ń gbà níyànjú. Kọ́mọ́ sọ pé ọmọ jáde iléèwé, àfilẹ̀ kó máa lọ. Ẹ jẹ́ ká rí i pé a fi ẹsẹ̀ ọmọ yẹn lé ọ̀nà tó tọ́, tó yẹ pé a fi lè gbégbé ayé ìrọ̀rùn, tó yẹ pé ọkàn àwọn gan á balẹ̀, wọ́n á lè rí irú ọmọ bẹ́ẹ̀ máa fi yangàn pé yẹ ọmọ mi nìyẹn, lágbájá ọmọ mi ni, tàmọ̀dù ọmọ mi ni, ó dẹ̀ ṣe dáadáa níbi tó wà. Torí ọmọ tó bá wà lọ́gbà ẹ̀wọ̀n, kò sóbì tá lè fi ọwọ́ ẹ̀sìn yà pé ọmọ òun wà lọ́gbà ẹ̀wọ̀n tó ń Kò tiẹ̀ ní lè sọ.
A máa pẹ́ sọ ni.
Tàbí ìtọ́kù tó ń jalè, kò gbórí gan akọjú sẹ́gbẹ̀ẹ́ ni, kò ní sọ pé òun ló bí. Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmì ẹ̀wọ̀n, mo ṣàmì àdúrà. Ṣe rí nǹkan báyìí? Wọ́n ní kò sẹ́ni tó máa ń kí aláṣẹ tì pa aláṣeyọrí báyìí la máa ń kí. Ọlọ́rẹ́bì mi ti gba àwọn òbí nímọ̀ràn. Ẹ má yẹ ká wò pé iye báyìí ni mo fẹ́ ná, tó bá ti dé gbèdéke yẹn lẹ́bàá sọ pé yá, ìwọ náà wà lọ máa hustle fún rẹ. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n sọ pé wọ́n pèdè kan pé lè lò ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ká má parọ́, ká má tanra wa? Ẹ tó bá ti di pé ọmọ òṣàgbàfọ̀ ń káṣọ wálé, ẹ bọ́mọ bá ti lọ báyìí àti wò pé owó ilé ṣe ti fi ránṣẹ́, wọ́n fẹ́ ṣòkú ìyá àgbà ṣe ti fi ránṣẹ́. Ẹ mi ò kí wọn délé ní gbogbo àwọn Iléṣà East, Iléṣà West tó ń wò mí, Atakumọ̀sà East, Atakumọ̀sà West tó ń wò mí. Ṣẹ́ni pẹ́ sọ̀bọ̀nù, ṣẹ́ni pẹ́ dọ̀ ọlọ́pọlọ ni mo yà báyìí. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ torí kí náà, nítorí pé ẹ jẹ́ wá kí wọ́n délé kẹ́ fi mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ débẹ̀ confam ni. Wọ́n wà lára ìgbìmọ̀ tó ń rí sí pé àwọn tó wà lẹ́yìn odi tá a mọ̀ sí diaspora committee. Ẹ bóyá ọmọ tiẹ̀ wà ní South Africa, bóyá wà ní Canada, bóyá wà ní UK, ẹ wò àwọn yìí ti rìn. Ẹ má wò pọ́n kàn mú àyè sọ, kò sáàyè sọ nínú nǹkan kan tí wọ́n ń sọ. Ẹ ti rí wọn báyìí, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àwọn náà wọ́n ní ìdílé rẹ̀, má wò pé ọ̀rọ̀ dùn lẹ́nu wọn kíníkíní kan kí a mo fẹ́ máa béèrè lóbóyún mọ̀ páwọn èèyàn máa wò pé báwo náà ṣe ń ṣe. Ẹ ò ní àti wà ń bíbáyìí, ọ̀la ti wà ń bíbáyìí, bó lẹ tẹ̀ kò ń ṣe obìnrin nìkan, kápọ́bìnrin ni wọ́n ní bó ló ṣe ń ṣe, bó ló ṣe fẹ́ ṣe career woman. Rárá o, career man náà wà. Mo dẹ̀ mọ̀ pé àwọn kó gbogbo ẹ̀ papọ̀ tó fi wà láṣeyọrí. Mọ̀ pé àwọn èèyàn máa fẹ́ mi gan fẹ́ mọ̀ honourable, báwo lẹ ṣe ń ṣe ilé, ibi iṣẹ́, pèmí lọ́tún, pèmí lósì. Èmi ti rí wọn Kò ń ṣe pé mò ń dán ẹnu sí i, tó bá sọ fún wọn ní no problem náà ni. Èmi àgbà kan mò ń sọ pé irú èèyàn wá ní báyìí o, ìrẹ̀lẹ̀ yìí pọ̀. Báwo lẹ ṣe ń ṣe lọ́tún lósì bẹ́yẹn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan láyé ló ní ètò. Nígbà tí Ọlọ́run fẹ́ pé tó fẹ́, ayé ti wà, tá a fẹ́ tún ayé dá, tá a rí pé ayé wà jújù, ètò la fi sí ohun gbogbo. Ọlọ́run dá ohun gbogbo ní ọjọ́ kẹfà tó sì ní lọ́jọ́ keje. Tá a bá wá wò bẹ́ẹ̀, gbogbo tá a fẹ́ ṣe, Yorùbá ní pé a gbọ́dọ̀ gbé ẹsẹ̀ méjì lẹ́ẹ̀kan náà, irú ẹni bẹ́ẹ̀ á ṣubú. Tá a bá ti fi ètò sí, àkókò wà fún iṣẹ́, àkókò wà fún eré, àkókò wà fún ilé. Tí a bá wà nílé, à mójútó ìyàwó, à mójútó ọmọ. Tá a bá wà lẹ́nu iṣẹ́, à á ṣe iṣẹ́ bó ṣe yẹ ká ṣe. Gbogbo tó bá yẹ ká ṣe, iṣẹ́ tí wọ́n rán wa, à jẹ́. Tí àkókò eré bá tún wà tó, à á fi ara balẹ̀, à á ṣeré, à gbátẹ́gùn. Bí a ṣe ń ṣeré, tọ́lọ́run ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n a fi ètò sí ohun gbogbo ni. Àsìkò iṣẹ́, a mọ̀ pé iṣẹ́ rèé. Àwọn tó sì wà nílé mọ̀ pé lásìkò iṣẹ́, wọn ò ní fi ọ̀rọ̀ ilé
láti fi dàrú wa.
So, ìgbà tá a bá wà nílé, a mọ̀ pé ilé la wà. Ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ aya, bá a ṣe fẹ́ jẹ, bí ètò ilé ṣe máa dúró régé, ibi tí a máa dorí gbogbo èrò ọkàn wa kọ lákòókò yẹn nìyẹn. So bá a ṣe ń ṣèrè, tọ́lọ́run sì ń ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo lọ́lọ́run yẹn kan náà yá máa tì yín lẹ́yìn lọ ni ní gbogbo ọjọ́ ayé yín, níbi iṣẹ́ yín. Ẹ gẹ́gẹ́ rẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì bá láti rẹ́ ẹgbẹ́ bí aláyọ̀ kalẹ̀, kẹ́bí lè wà láyọ̀ àtàlàáfíà, àti ká lè dáhùn wa papọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ti jáde lórí àrùn kògbóògùn HIV and AIDS. Mo ti máa ń gbóbìnrin, àwọn èèyàn tẹ̀ ti fẹ́ sọ mí lẹ́nu pé kí ló dé obìnrin lá máa di ẹ̀bi rù. Honourable, mo fẹ́ kẹ́ bá mi bá àwọn ọkùnrin sọ̀rọ̀. Ṣé ká má parọ́, wọn láwọn ọkùnrin lẹ́, àwọn ọkùnrin wà tó dẹ̀ lẹ́ ń tòótọ́, láti ibi tó bá ti lẹ́ lobìnrin á ti wò pé òun fẹ́ ṣe lé, òun fẹ́ sanwó school, òun lòun ti mọ nǹkan tó ti tán lé, òun gbọ́dọ̀ ṣe léyìí. Débi pé láti bíbà yìí à ń kó àrùn yìí wọlé pẹ̀lú oríṣiríṣi ìkéde tó ti jáde. Ẹ má ṣì wá gbọ́ o, a lòdì sí pé àwọn kan ti kó nípa àṣìṣe, kò ń ṣe nípa ìbálòpọ̀ nìkan. Ìmọ̀ràn wo lẹ lè bá mi fún àwọn ọkùnrin adúláwọ̀ lápapọ̀ kàn mú gba ipò wọn gẹ́gẹ́ bí ọkùnrin? Ẹlòmíì ò mọ̀ pọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, wọ́n bá ti di pé wọ́n fẹ́ kórè ewu ọmọ kan wá, ẹ mọ̀ pé mi ni bàbá yín ni, ó yá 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 yá, ẹ kọ́kọ́ gbé nǹkan tó tóbi wá bíbá ẹ. Báwo náà ṣe lè mọ̀ pé wọn gẹ́gẹ́ bí ọkùnrin gan-an tí ò ṣe ní yẹ?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ọ̀rọ̀ ọkọ àtaya bó ṣe wà nínú ìwé mímọ́, olùrànlọ́wọ́ lọ́lọ́run ká jẹ́ fúnra wa. Kò sẹ́yìn ẹnì ìkan ò ṣe ẹrú ìkan. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ọkùnrin gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bí olórí ilé. Ẹni tí a bá pè lórí, ó ní àwọn ẹ̀tọ́. Báwo láya ṣe fẹ́ jẹ? Báwo láya ṣe fẹ́ mu? Báwo làwọn ọmọ ṣe fẹ́ wọṣọ? Bọ́n ṣe fẹ́ lọ ilé ìwé? Bọ́mọ ṣe fẹ́ ṣe é dùn wò tó ṣe wò lójú? Gbogbo àwọn nǹkan wọ̀nyí gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ olórí ilé. Lẹ́yìn àwọn nǹkan tí à ń sọ wọ̀nyí, ẹni tó bá jẹ́ olórí ilé, kéèyàn tó lè jẹ́ ọkọ, ìdí rèé tá a fi máa ń gba àwọn èèyàn pé ó gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́. Tó bá níṣẹ́ lọ́wọ́, tó mọ iye tó ń gbà wọlé, ó wá lè gé gẹ́gẹ́ bí ó bá ṣe, bí apá ẹ̀ bá ṣe ká. Ṣùgbọ́n kò sí nǹkan tó burú nínú kóbìnrin Lọ́wọ́.
kó ran ọkọ ẹ̀ lọ́wọ́.
Ṣùgbọ́n ọkọ gan, òun gan la kọ́kọ́ gbé ẹrù níbi tó ga. Nínú ohun gbogbo, a gbọ́dọ̀ kíyèsára gẹ́gẹ́ bí ọkùnrin, yálà ọkùnrin tàbí obìnrin. Àwọn ọmọ kéékèèké tí a bí gan, gbogbo wa la mọ ọ̀nà tí àrùn yìí tó fi ń lọ káàkiri. Kì í ṣe nípa ìbálòpọ̀ nìkan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a lò tó di wàhálà sí wa nípa bí a fẹ́ rí èékánná, a fẹ́ gẹrun orí wa, a fẹ́ ṣe àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí bàbá nínú ilé, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí rí pé ìkíní, ká fi ẹ̀kọ́ yìí kọ́ àwọn ọmọ wa. Tá bá lọ́mọkùnrin tó ń gẹrun, èló ló ń ta clipper? Ẹ jẹ́ ká ra clipper ká fi lọ́wọ́ pé Ní gbogbo ìgbà tó bá fẹ́ gẹrun ẹ o, Gbé tiẹ̀ dání.
gbé tiẹ̀ dání.
Tó bá fẹ́ rí èékánná, a jẹ́ kán mọ pàtàkì àti lo àwọn nǹkan wọ̀nyí tí ìṣe kí wọ́n kàn rí kan níbì kan tí wọ́n á kì mọ́lẹ̀ fáwọn ń lò. Gbogbo àwọn nǹkan kéékèèké wọ̀nyí, tàbí pé bóyá a fẹ́ lọ sílé ìwòsàn, àkọ́kọ́ fi ìdánilẹ́kọ̀ọ́ ìdákọ́ àwọn ọmọ wa, àwa fúnra wa mọ̀, a jẹ́ kí ìyàwó wa mọ̀. Tá a bá ti ṣe èyí, àkọ́kọ́ ti lé àrùn yìí jìnnà díẹ̀. Lẹ́yìn èyí, àwa kóra wa ní ìjánu, àtọkùnrin àtobìnrin. A lè sọ pé ẹ̀bi wà lórí ọkùnrin tàbóbìnrin, ṣùgbọ́n a gbọ́dọ̀ kóra wa ní ìjánu.
ọkùnrin nìkan, Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Iṣẹ́ ti gbọ́ nǹkan tán sọ, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Èmi pàápàá ti rẹ́ kọ̀ọ̀kọ́. Tó bá yẹ pé ń bá ètò yìí lọ, ṣe mọ̀ pọ́n sọ pọ̀rọ̀ ọlọ́gbọ́n ló máa ń jọra wọn. Ẹ rí i pé ó ti jọmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn ọlọ́gbọ́n èèyàn ti sọ lórí ètò yìí. Àwọn obìnrin wọn ní kẹjẹ́ ká nítẹ́ lọ́rùn, kò ń ṣe pé bí wọ́n ṣe fa pàtí eléyìí mo máa fa tèmi náà. Ẹ̀ tẹ́lẹ̀ yóò bá tí wà tí yóò bá tí wà, wọn mọ̀ pé mo ṣe. Wọ́n sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fáwọn ọkùnrin náà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀lé. Tẹ́ bá ṣe ń tan mọ́ màwòrán yín, ṣé kí n má parọ́, ẹ̀ ti míìsì lọ́pọ̀lọpọ̀. Ẹ tó ti ṣàlejò mi lórí ètò lórí náà ní Honourable Ajíbọ́lá Fámúrewá. Wọ́n ń ṣojú Iléṣà East and West, Atakumosa East and West. Ẹ ṣe rí i pé wọ́n ṣojú yín dáadáa báyìí. Mo ti gbádùn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo lò pẹ̀lú yín. Ẹ mo fẹ́ wá máa kí lẹ fẹ́ máa sọ fáwọn aráalé ní ìdágbére, bóyá gẹ́gẹ́ bí ìmọ̀ràn àbí nǹkan tẹ́ kàn fẹ́ sọ fún wọn bá ṣe ń dágbére lábala yìí.
Ẹ ṣe ìmọ̀ràn mi fún gbogbo ilé ni pé ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run sọ́kàn nínú gbogbo tí a bá ń ṣe, torí ohun kan tó lè jẹ́ òpó tí a di ilé mú tí òfin níyẹ̀ nìyí. Ilé tá a bá fi ìpìlẹ̀ lélẹ̀ ní ti ọ̀rọ̀ Ọlọ́run, irú ilé bẹ́ẹ̀ máa ń dúró láéláé ni, tí ò sí nǹkan tó máa yẹ. Tá a bá fi gbogbo ìgbọ́kànlé wa lé Ọlọ́run, dájúdájú kò ní já wa kulẹ̀.
Ẹ mo wá ṣe ládùúrà fún wọn pé ọgbọ́n tán nílò láti fi darí àwọn tí wọ́n ń ṣojú àti darí ìlú gan àti ipò tí wọ́n wà gan, Ọlọ́run ọba ó yọ̀ǹda fún wọn. Èmi sọ pé ìwà ìrẹ̀lẹ̀ tó Ọlọ́run ti fi fún wọn kò ní gbà lọ́wọ́ wọn o. Ẹ wo, màá tún gbà wọn àtìyàwó wọn ṣàmọ̀ pé bí aláyọ̀ ni. Ọlọ́run á mọ́jọ́ náà wà tẹ́ máa rí wọn, tẹ́ rí wọn báyìí, tẹ́ máa mọ̀ pé à irọ́ ni àwọn òwe wọn ní yàwó àwọn kìíní yẹn wọn ń lọ́kọ, irọ́ ni o. Ṣe rí i pé mo ti já irọ́ yín báyìí? Mo rò pé ti gbádùn nǹkan tí mo mú wá ní abala yìí. Nǹkan tá a ti sọ̀rọ̀ lórí náà ni pé kọ́mọ máa kàn lọ sí ìrìn àjò, bóyá wò pé lọ sílùú ọba láti lọ mú owó wá, bóyá lọ́nà àìtọ́ àbí kan. Gbogbo ẹ̀kọ́ tá a ti wá kọ́ńkọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀lé. Ẹ má yẹ ká lọ síbì kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Kí káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí Aláyọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń tan móhùnmáwòrán yín, ẹni tó ti ṣàlejò mi lórí ètò lónìí ní Honourable Ajíbọ́lá Fámúrewá. A ti sọ̀rọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, ẹ̀ kó lè yé wa dáadáa ni. Mo sọ pé kò ń ṣe páwà lòdì sí pọ́nmọ́ ń lọ ìlú òyìnbó àbò ń lọ ìlú ọba láti lọ ṣe nǹkan kan, ṣùgbọ́n kí la mọ̀ tí wọ́n ń ṣe? Ẹ̀ pàápàá jùlọ àwa tá a ti rán ọmọ nílé ẹ̀kọ́ gíga aládàáni, tá a bá ti rán wọn lọ bá ti wò pé ah, mo ti ná over 2 million, ó yá wá máa lọ. Á rí pẹ́lẹ́ ló mú àwọn ọmọ yẹn tó bá ti dé ìlú ọba, ṣe àwọn pé ibi tí ó bá ti ń ṣe ìlú èèyàn, tó bá ti débẹ̀ lórí pàṣánwó náà sanwó omi, nǹkan tí ó yẹ kán máa ṣe wọ́n á máa ṣe, torí pé kí ló dé, ìjọba bẹ̀ kò ń ṣe téèyàn lè jẹ ní gbèsè. Mo ní kẹ́ jẹ́ ká rí sí i, tá bá rí pé àwọn ọmọ wa ń lọ sí ìlú ọba, ẹ má yẹ ká jáwọ́ lẹ́yìn ọrùn wọn. Ẹ má yẹ ká wò pé wọn náà lọ dá dúró gẹ́gẹ́ bí Honourable wa ṣe sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wọ́n ní tí ọmọ ó ṣe dàgbà báyìí, tí ó ṣe dàgbà, tó bá sì lóbi, ọmọ náà ló sì máa jẹ́ lọ́wọ́ ọmọ ẹ̀. Ẹ jẹ́ kán wà ní ipò ọmọ tá a pè wọ́n gangan. Ẹ má yẹ ká máa tì wọ́n lọ́gbọ̀ngbọ̀n pé yá wa máa lọ, wá máa lọ láìsí nǹkan kan tán fẹ́ lọ ṣe. Tó bá yẹ pa fẹ́ rán wọn lọ sí ìlú ọba, ẹ má yẹ ká wò pé wọ́n ṣàwó títì ń bẹ̀ o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Ẹ má yẹ ká jáwọ́ lẹ́yìn ọrùn wọn rárá. Ẹ jẹ́ ká rí i pé ọmọ náà sì jẹ́ sí wa. Mo lérò pàtí rẹ̀ kọ̀ọ̀kan tàbí méjì dìmú nǹkan tí Honourable bá wa sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mú lò. Ṣé àwọn pé gbìmọ̀ táwọn ń ṣojú ni wọ́n ti róríṣiríṣiríṣiríṣi, torí ẹ̀ náà la ṣe tọ̀ wọ́n lọ wípé kan bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ní mo ṣe ń fẹ́ lè ṣe lọ lórí ètò ẹ, mo fẹ́ máa gbà wọ́n ọmọ nímọ̀ràn. Ìmọ̀ràn mi lónìí ó lọ sọ́dọ̀ àwọn ọmọ tó yẹ pé bóyá nǹkan tó ń sọ níléèwé la tiẹ̀ ń gbọ́, bóyá ti wò pé ah, ọ̀rẹ́ mi kan báyìí lọ, ẹ̀ kinní kan báyìí lọ, àbáwá mi gan àwọn ọmọ débi pé a ti ní nǹkan kan, ọ̀tọ̀ ní nǹkan tọ́lọ̀ ń yàn mọ́ wa, ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ máa ṣe, torí a ti mọ̀ pé bóyá iṣẹ́ ìṣègùn òun ló ń tà nílùú ọba, àti wò pé ń ta fẹ́ ṣe lélẹ̀ tí ò ń ṣe ọ̀nà tọ́lọ̀ ń yàn mọ́ wa nìyẹn. Ẹ jẹ́ ká rántí pàwá ló máa kù. Gbogbo nǹkan tá a bá gbà lérò, gbogbo nǹkan tá a bá rò pa fẹ́ ṣe lónìí, kí ni nǹkan tí mò ń sọ? Mo ní ẹ jẹ́ ká ronú bá bá ṣe ń gbé ìgbé ayé wa. Mo ní mo.
Mo yẹn fẹ́ lè ṣe lọ lórí ètò. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba torí pé ó tún mú mi parí ètò yìí. Mo bẹ̀rẹ̀ mí náà, mo tún sọ pé mo fẹ́ parí, ó tún gbà bẹ́ẹ̀ fún mi tí mo tún parí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Honorable Ajíbọ́lá Fámúrewá, ẹ̀tọ́ ti ṣàlejò mi lórí ètò, kò ń ṣẹni téèyàn máa ń rí, ṣùgbọ́n kí ló dé, ìrẹ̀lẹ̀ yìí pọ̀. Wọ́n ní ó yá yá yá, ẹ wá sọ nǹkan tẹ́ wá bí wá nìkan tá fẹ́ bí wá, torí pé kí náà nítorí pé kí ìlú lè dáa, kọ́mọ lè ṣoríire náà nìkan tó jẹ wọ́n lógún. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ nítorí pé ẹ̀sọ́ pa kéré, ẹ̀ ṣílẹ̀kùn yín lé sílẹ̀ fún wa. Mo lọ́rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nínú ilé tèmi náà. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ fàdà gbá ètò ìrọ̀sẹ̀ bí aláyọ̀ tèmi náà. Mo ló ti dìgbà kan ná. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mi ò lè yí orúkọ yẹn padà láéláé. Ó dàbọ̀.